TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ilé ayé ó ń ṣe bẹ́ẹ̀, ó ń yí padà, ó ń dilé irọ́. Bẹ́ẹ̀ ìgbà ń ṣe bẹ́ẹ̀, ó ń yí padà, ó ń di ìgbà o. Bẹ́ẹ̀ ibi ayé ń lọ, ẹnìkan ò tí ì mọ̀ tí pé ayé ń ṣe bẹ́ẹ̀, ó ń ṣe bẹ́ẹ̀, ó fẹ́ parẹ́ o. Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ̀mọ́ níbo tẹ́ ti ní láǹfààní láti máa gbóhùn ẹnu mi, bẹ́ẹ̀ láti máa wò mí kedere. Ìyẹn ní ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ káàbọ̀ sórí ètò wa, ìyẹn ètò yín, ìyẹn Ojúmọ́ Aláyọ̀ ní ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Èmi Sọ́ní Sodiq Abiodun náà lólóòtú ètò tòní fún tàárọ̀ tòní o. Ẹ̀kún mọ̀ wípé lábala lábala òun náà lètò tiwa. Abala àkọ́kọ́ òun láti balẹ̀ báyìí sínú rẹ̀. Àmọ́ ká tó ṣe bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ nǹkan kan lórí abala náà, à ń bẹ̀ yín, à ń rọ̀ yín láti rí wípé ẹ tẹ̀lé wa lórí àwọn òpó wa gbogbo. Ẹ já bẹ̀rẹ̀ báyìí lórí ti YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Bẹ́ẹ̀ lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ má wá gbàgbé o láti pè wá fún ìpolówó ọjà. Ó yá, ẹ jẹ́ á ṣe bẹ́ẹ̀ báyìí ká bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn kókó lẹ́yìí tó wá wá láàárọ̀ tòní sórí ètò. Ó dà, ẹ jẹ́ á ṣe bẹ́ẹ̀ máa mú kinní ọ̀hún lẹ́sẹẹsẹ. Àkọ́kọ́ léyìí tó ń bẹ nínú ìròyìn léyìí tó wà láàárọ̀ tòní, òun ló ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé báǹkì àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn CBN, tí màá ti sọ fáwọn ọmọ Nàìjíríà báyìí láti tètè máa gbálé gbá oko, bẹ́ẹ̀ gbogbo owó léyìí tó wà lọ́wọ́ wọn kó ṣe bẹ́ẹ̀ kó máa tọ́jú rẹ̀ sí báǹkì o, torí wípé kí ni àwọn ṣetán láti ṣe pàṣípààrọ̀ àwọn owó léyìí tó wà lóde lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Ẹ̀yin ọmọ Nàìjíríà o, mò ń bọ̀, bẹ́ẹ̀ máa mú kíní ọ̀hún wá fún yín. Ó dáa, nínú ìròyìn míì léyìí tó tún wà lóde láàárọ̀ yìí, òun ló máa pé orílẹ̀-èdè Amẹ́ríkà ló máa ti bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ báyìí o. Wọ́n pé kí ni ìgbésẹ̀ tó orílẹ̀-èdè Amẹ́ríkà gbé? Níṣẹ́ ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní máa kó àwọn ọmọ orílẹ̀-èdè wọn léyìí tó pé wọ́n jẹ́ òṣìṣẹ́ torílẹ̀-èdè Amẹ́ríkà léyìí tó ń bẹ nílẹ̀ wa Nàìjíríà padà sọ́dọ̀ wọn látàrí ìgbésùnmọ̀mí léyìí táwọn fúnra wọn ń bẹ̀rù rẹ̀. Ẹ wò ó, ibo ni káwọn ọmọ Nàìjíríà wá sá lọ? Ìyẹn náà ń bọ̀ láàárọ̀ tòní gangan ni. Ó dáa, nínú ìmíì léyìí tó tún wà lóde, òun ló máa ń sọ wípé ṣẹ́rí orílẹ̀-èdè Canada tòun ti Australia ló mà ti bẹ̀rẹ̀ sí ní sọ fún ará ìlú wọn báyìí wípé ẹ̀yin ọmọ Canada o pẹ̀lú ọmọ Australia o, ẹgbẹ́ tí yí wá, ẹ̀já sọ̀rọ̀ díẹ̀ sínú etí yín, ẹ má lọ sórílẹ̀-èdè wa Nàìjíríà o, látàrí ìgbésùnmọ̀mí léè tó ń bá wọn fínra lápè níbẹ̀ náà lọ́ fi sọ bẹ́ẹ̀ o. Ẹ wò ó, kókó nǹkan tó sọ gangan àti kúlẹ̀kúlẹ̀ òun la máa mú wá fún yín láàárọ̀ tòní. Ó dáa, nínú ìròyìn míì léè tó tún wà lóde láàárọ̀ yìí tẹ máa láǹfààní láti máa gbọ́ dáadáa, òun ló máa ń jẹ́ kó di mímọ̀ báyìí o wípé ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà lọ́mà ti jẹ́ kó di mímọ̀ báyìí wípé àwọn kan ti ṣetán láti ra àwọn ilé ọkọ̀, iléeṣẹ́ ọkọ̀ òfurufú tòun ti pápá ọkọ̀ òfurufú léè tó ń bẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Ẹ wò ó, ẹ gbórúkọ àwọn tó fẹ́ rà o. Ó yá, ẹ̀já ṣe bẹ́ẹ̀ mú mi léè tó wà lóde ló ń sọ wípé ṣe rí àwọn akọ́ṣẹ́mọṣẹ́ Lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ti ìlera lórílẹ̀‐èdè wa Nàìjíríà ló máa ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé ṣẹ́rí omíyalé ọ̀gbàrá ya ṣọ́ọ̀bù lẹ́yìn tó ń gbòde kan lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ó ṣeé ṣe kí kinní ọ̀hún kó padà bẹ́yìn yọ sọ àìsàn sáàrin àwọn ọmọ Nàìjíríà bó pẹ́ bóyá. Ẹ wò ó, ìyẹn náà ń bọ̀ ó láàárọ̀ tòní náà ni, dẹ̀dẹ̀dẹ̀ ló ń bọ̀ wá. Ó dáa, nínú ìmíì lẹ́yìn tó tún wà lóde láàárọ̀ yìí, òun ló mà ń pé ṣe rí àwọn agbésùnmọ̀mí lẹ́yìn tí wọ́n jí àwọn akẹ́kọ̀ọ́ gbé débi tẹ́ pé wọ́n lọ sí ibi tí wọ́n lọ sí ilé ẹ̀kọ́ kan ló mà jẹ́ wípé wọ́n ti ń béèrè fún mílíọ̀nù mílíọ̀nù níye owó láti fa àwọn akẹ́kọ̀ọ́ náà sílẹ̀ o. Ẹ wò ó, gbogbo àwọn èyí pẹ̀lú àwọn míì la máa láǹfààní láti kà fún yín lórí ètò yìí náà ni. Ẹ jẹ́ ṣe bẹ́ẹ̀ ká lọ sókè lọ́nà. Èmi Sọ́ní Sodiq Abiodun mo ti ń sọ fún yín wípé ètò Ojúmọ́ Aláyọ̀ ó sì ń tẹ̀síwájú láàárọ̀ tòní náà ni.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà, a ti wọnú abala ibi tí a ti ń mọ̀ròyìn kà fún yín gan lónìsàn o. Ẹ jẹ́ bẹ̀rẹ̀ báyìí pẹ̀lú ìròyìn àkọ́kọ́ léyìí tó wà lóde láàárọ̀ tòní, léyìí tó ń pe ṣẹ́rí báǹkì àpapọ̀ torílẹ̀-èdè wa Nàìjíríà lọ́mà tí ń jẹ́ kó di mímọ̀ báyìí pé àwọn ṣetán láti kó àwọn owó kan kúrò nílẹ̀, bẹ́ẹ̀ kí àwọn fi míì yí padà o. Àgbọ́ wípé báǹkì àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà lẹ́yìn tí a mọ̀ sí Central Bank of Nigeria, ìyẹn CBN, lọ́mà ti fọ̀ lóde lánàá lánàá yìí wípé ṣe rí àwọn owó ńláńlá kan lórílẹ̀‐èdè wa Nàìjíríà látòrí ₦200, ₦500 tó fi dórí ₦1,000 làwọn ti ṣetán báyìí láti rí wípé àwọn kókò ńlẹ̀ o, kí àwọn wá fowó míì rọ́pò rẹ̀. Wọ́n pé ṣe rí àwọn owó yìí ló máa jẹ́ pé lọ́pọ̀lọpọ̀ wọ́n mà ti dọ̀tí, bẹ́ẹ̀ sì tún rèé, kódà ó wù àwọn láti ṣe kinní míì kí kinní ọ̀hún kó lè yàtọ̀ ní wíwò. Wọ́n pé ìdí gan táwọn fẹ́ ṣe kinní náà ni wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ló jẹ́ wípé látàrí bí ẹ̀rọ ìgbàlódé ti ṣe wà níta àkókò tí a wà yìí ló mà jẹ́ wípé wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣe àdàmọ̀dì owó léyìí tó pọ̀ púpọ̀ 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 o. Wọ́n pé ṣẹ́rí ẹ̀yin ọmọ Nàìjíríà, láti àkókò yìí lọ, ẹ bẹ̀rẹ̀ bẹ́ẹ̀, ẹ tètè bẹ̀rẹ̀ sí ní máa kówó yín látòrí ₦200, ₦500 tó ń ti ₦1,000 lọ sí báǹkì o, torí pé kí ni àṣetán báyìí láti rí pé kí ni ayé kìíní ọ̀hún padà sí owó mi ò. Wọ́n tẹ̀síwájú wípé tí wọ́n máa fi di oṣù kejìlá, ìyẹn nínú ọdún tí a wà yìí, ìyẹn ní ọjọ́ 15, ló mà jẹ́ wípé báǹkì àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà àwọn ṣetán báyìí láti gbé owó tuntun síta o. Ọ̀rọ̀ náà ló ṣe àfihàn rẹ̀ ní ìgbà tí ẹni tí ń ṣe Godwin Emefiele, ìyẹn tí ń ṣe gómìnà ti báǹkì àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, fọ̀rọ̀ náà léde bí àwọn oníròyìn sọ̀rọ̀ o, tó ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé ṣé ọ̀pọ̀lọpọ̀ owó lórílẹ̀‐èdè wa Nàìjíríà lè tó tó bíi tírílíọ̀nù 3.3 o ló mà jẹ́ wípé ó wà níta. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, owó lè jẹ́ pé àwọn ti rí pàràdà Ó ní kò tó nǹkan kan o. Ó tẹ̀wájú báyìí pé àwọn ṣe tán láti rí wípé àwọn yí owó náà padà. Ó wá ń jẹ́ kó di mímọ̀ fún ọmọ Nàìjíríà wípé àti ìgbà tí wọ́n ti ṣe owó sẹ́yìn sẹ́yìn tó jẹ́ wípé ó ti tó bí 20 ọdún sẹ́yìn o. Ó ní pé báyìí ìjọba ààrẹ Muhammadu Buhari ló mà ti padà fọwọ́ sí i wípé kí àwọn ṣe àtúntẹ̀ owó náà kíkí ní ọ̀hún kó lè tún dùn wò dáadáa. Ó wá tẹ̀wájú báyìí wípé ṣẹ́rí ẹ̀yin tẹ́ pé ẹ ní àwọn owó kọ̀ọ̀kan lọ́wọ́ tó sì wà lọ́wọ́ yín, ẹ rí wípé ẹ bẹ̀rẹ̀ sí ní máa tọ́jú owó yín sí báǹkì báyìí láti rí wípé owó tuntun ló padà tẹ̀ yín lọ́wọ́. Ó ní pé tí wọ́n máa fi di ní oṣù kínní ní ọdún 2023, ìyẹn ní ọjọ́ 29, ló máa jẹ́ wípé ó ṣeé ṣe báyìí káwọn ọmọ Nàìjíríà kọ́ máa láǹfààní láti máa ná owó léè jẹ́ pé ó wà lọ́wọ́ wọn tẹ́lẹ̀ rí o. Ó ní pé ṣàlẹ́ láti rí ₦200, ₦500 tó ti ₦1,000 làwọn owó tó yẹ pé àwọn fẹ́ ṣe àtúntẹ̀ rẹ̀ báyìí o. Ó ní pé ọmọ Nàìjíríà, ètí yìí mélòó, ẹ tètè gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ léè tí òun wí fún yín báyìí o. Ó dáa, ẹ jẹ́ ṣe bẹ́ẹ̀ bọ́ sínú ìròyìn míì léè tó tún wà lóde láàárọ̀ tòní. Òun ló máa ń pe ṣẹ́rí orílẹ̀-èdè Amẹ́ríkà lọ́mà àti ibẹ̀ sí ni máa kó àwọn òṣìṣẹ́ wọn léè tó yẹ pé wọ́n ń ṣiṣẹ́ ní iléeṣẹ́ ọba náà léè tó ń bẹ lólùlùwà Àbújá padà sórílẹ̀-èdè tiwọn níbi tí wọ́n ti wá o. Àgbọ́ nínú ìwé tí wọ́n fi lóde wípé orílẹ̀-èdè Amẹ́ríkà wọ́n mà ti ṣàdédé fọwọ́ sí ìwé kan báyìí wípé ṣe rí àwọn ẹbí tòun ti ará lẹ́yìn tí ó jẹ́ òṣìṣẹ́ ti Amẹ́ríkà lẹ́yìn tó ń bẹ lórílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n ṣetán láti pé wọ́n wọ ọkọ̀ padà lọ sí orílẹ̀-èdè Amẹ́ríkà o látàrí ìgbésùnmọ̀mí lẹ́yìn tẹ́ pé wọ́n ń pariwo tantantan wípé kìíní ọ̀hún wà lẹ́nu ọ̀nà, bẹ́ẹ̀ ó ń kọ̀kùn ó fẹ́ wọlé sórí ìlú wa Àbújá àtàwọn ìpínlẹ̀ míì. Ló jẹ́ wípé àwọn tó jẹ́ ará ìlú Amẹ́ríkà náà wọ́n ti láǹfààní báyìí láti gúnkọ̀ balẹ̀ ayọ̀ sórílẹ̀-èdè tiwọn o. Wọ́n pe ṣẹ́rí pọ́dà ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ ọmọ Amẹ́ríkà náà lẹ́yìn tó tún bẹ ní ìpínlẹ̀ Èkó làwọn ti pèsè kinní ọ̀hún fún báyìí láti fò lókè lókè padà sórílẹ̀-èdè lẹ́yìn tí wọ́n ti wá. Wọ́n pe ṣẹ́rí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí ètò ààbò lórílẹ̀-èdè wa Nàìjíríà ti ṣe mẹ́hẹ̀ ló máa jẹ́ wípé orílẹ̀-èdè Amẹ́ríkà wọ́n ti yá ń tètè gbé ọkọ̀ wá máa káwọn ará tí wọ́n lọ wípé ẹ wò ó, ẹ má kó bá wa, bẹ́ẹ̀ ẹ má pa wá léèyàn. Ẹ wò ó, ẹ jẹ́ ṣe bẹ́ẹ̀ múròyìn míì lẹ́yìn tó tún wà lóde o. Wọ́n pe ṣẹ́rí orílẹ̀-èdè Canada tòun ti Australia, àwọn náà mà ti fọwọ́ sórí báyìí, bẹ́ẹ̀ tó ń fọwọ́ gbárí pariwo síta fáwọn ọmọ orílẹ̀-èdè Australia tòun ní ti Canada o wípé ẹ wò ó, ẹ̀yin tẹ́ bá wà ní ìlú wa, ẹ jẹ́ ya tẹ̀ jẹ́jẹ́ báyìí, bẹ́ẹ̀ kẹ́ ẹ jókòó yín jẹ́ o, ẹ má lọ sórílẹ̀-èdè Nàìjíríà o. Bẹ́ẹ̀ ẹ̀yin tẹ́ bá wà lórílẹ̀-èdè Nàìjíríà, ẹ tètè mọ ibi tẹ́ máa rìn sí, bẹ́ẹ̀ ibi tẹ́ máa jẹ sí àtàwọn nǹkan míì tẹ́ máa ṣe o. Wọ́n sọ̀rọ̀ náà wípé tẹ́ ẹ bá gbàgbé, orílẹ̀-èdè Amẹ́ríkà ló jẹ́ kó di mímọ̀ tẹ́lẹ̀ o wípé ṣé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìgbésùnmọ̀mí ló ń ṣe bẹ́ẹ̀ tó ń pọ̀ púpọ̀ sí i lórílẹ̀-èdè Nàìjíríà o. Bẹ́ẹ̀ tó tún wá ń jẹ́ kó di mímọ̀ wípé ṣẹ́rí ìgbésùnmọ̀mí yìí ló jẹ́ pé àwọn agbésùnmọ̀mí wọ́n fẹ́ ṣe ọ̀ṣẹ́ náwọn bèè ńláńláńlá léè tó jẹ́ ti ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà o. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní máa rọ àwọn tó jẹ́ ará ìlú wọn tó jẹ́ ti Australia tó ti Canada láti rí wípé wọ́n wọ aṣọ léè jẹ́ pé kò ní fi àfihàn wípé èèyàn ńlá ni wọ́n. Bẹ́ẹ̀ kọ́ bẹ̀rẹ̀ sí ní máa wọ àwọn mọ́tò léè tí àwọn ará ìlú ń wọ̀ o. Wọ́n ní kódà kọ́ rí pé wọ́n ń gbọ́ ìròyìn dáadáa lórí tẹlifíṣọ̀n tòun ti rédíò, bẹ́ẹ̀ kọ́ rí wípé wọ́n ń kákàkiri náà jẹ́ pé ó léwu púpọ̀ púpọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà o. Orílẹ̀‐èdè Australia tòun ti Canada, àwọn náà máa ti ń bẹ̀rù báyìí wípé ìgbésùmọ̀mí lè tó wá ti wá padà di tọ́wọ́ fọ́kálé lórílẹ̀‐èdè Nàìjíríà ló jẹ́ kí ní ọ̀hún ó ṣeé ṣe kó tún ṣe àkóbá fáwọn ará ìlú tiwọn lè tó wà lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Ó dáa, ẹ jẹ́ ṣe bẹ́ẹ̀ mú ìmíì lẹ́yìn tó wà lóde láàárọ̀ yìí tó ń pe ṣẹ́rí ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, àwọn lọ́mà tí ń jẹ́ kó di mímọ̀ báyìí o wípé ṣẹ́rí àyìn tẹ̀sán pé a lè tà á àbí bẹ́ẹ̀ a lè gbé kinní ọ̀hún síta fún títà o. Ẹ wò ó, ojúmọ̀ àti tìyín kẹ̀. Wọ́n ní pé ṣẹ́rí àwọn iléeṣẹ́ ọkọ̀ òfurufú léè tó ń bẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, àwọn ìyẹn pápákọ̀ òfurufú léè tó wà lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí ló mà jẹ́ pé lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn ti rẹ́ni táwọn fẹ́ rà o.
Bẹ́ẹ̀ táwọn sì fẹ́ tà á fún wọn pé ṣe rí èyí tí ó ń bẹ ní Èkó tó ń ta àwọn ìpínlẹ̀ míì ló mà jẹ́ pé Ọlọ́run mà ti gbàdúrà fáwọn bẹ́ẹ̀ yìí. Bẹ́ẹ̀ Ọlọ́run ti ṣe àmì sí àdúrà lẹ́yìn tí àwọn ń gbà ó wípé àfi dandan gbọ̀n káwọn rí kìíní ọ̀hún tà sóde o. Wọ́n pe ṣẹ́rẹ́ tí ń ṣe mínísítà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ọkọ̀ òfurufú lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Hadi Sirika, ló jẹ́ kìíní ọ̀hún di mímọ̀ báyìí o. Ó pe ṣẹ́rí ọkọ̀ òfurufú léè tó jẹ́ ti Murtala Muhammed, ìyẹn tó wà ní ìlú Èkó, ló mà jẹ́ pé ilé-iṣẹ́ kan léè tó jẹ́ pé wọ́n mọ̀ sí Consortium pẹ̀lú ìmíì tá a mọ̀ sí Sifax Shangi Consortium ló mà jẹ́ wípé àwọn sọ pé àwọn ṣetán báyìí láti ra iléeṣẹ́ pápákọ̀ òfurufú náà o. Bẹ́ẹ̀ sì tún rèé, wọ́n pé ṣe rí míì léè tí wọ́n ń pè ní Nnamdi Azikiwe International Airport léè tó ń bẹ lólùlùwà Àbújá ló mà jẹ́ pé iléeṣẹ́ kan tá a mọ̀ sí Corporation America Airport Consortium pẹ̀lú ìmíì léè tí wọ́n tún pè ní ENL Consortium ló mà jẹ́ pé wọ́n ṣetán báyìí láti rà yẹn o. Wọ́n pé kódà ṣẹ̀rí míì léè tí tún bẹ ní tá a mọ̀ sí Malam Aminu Kano International Airport, ìyẹn Makai ní ìlú Kano, ló mà jẹ́ wípé iléeṣẹ́ kan tí a mọ̀ sí Corporation America Airport Consortium máa yẹ pé àwọn náà ṣetán báyìí láti rà á. Àmọ́ léyìí tí ń wà ní Port Harcourt, òun nìkan ni wọ́n tí ì rẹ́nikẹ́ni léyìí tí ó fẹ́ ra o. Ẹ wò ó, ìjọba orílẹ̀-èdè wa Nàìjíríà ti ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé àwọn ti rí àwọn iléeṣẹ́ ńláńlá lẹ́yìn tí wọ́n ṣe tán báyìí láti ra àwọn pápákọ̀ òfurufú léyìí tó ń bẹ lórílẹ̀-èdè wa Nàìjíríà. Ajé àwọ̀gbà o. Ó dá ẹjẹ́ àtẹ̀wájú múròyìn míì léyìí tó wà lóde láàárọ̀ tòní tó ń pe ṣẹ́yìn àwọn tó jẹ́ ọ̀jẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n jẹ́ ọ̀mọ̀ràn lẹ́yìn tó pé wọ́n mọ̀ dí nínú ìkarahun dáadáa ló ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé bí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí ò bá tètè gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí omi yalé bẹ́ẹ̀ ọ̀gbàrá ya ṣọ́ọ̀bù tí ṣe ń fa wàhálà lórílẹ̀‐èdè wa Nàìjíríà náà, pé ó ṣeé ṣe kí kinní ọ̀hún padà fa àìsàn léètẹ́ pé kinní ọ̀hún yóò ṣe ọ̀pọ̀lọpọ̀ àkóbá fún ọmọ Nàìjíríà o. Ṣẹ̀rí àjọ kan léè tí a mọ̀ sí Nigeria Medical Association lánàá ló ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé ṣẹ̀rí àwọn ọmọ Nàìjíríà ló mà ṣeé ṣe kó bẹ̀rẹ̀ sí ní lùgbàdì àìsàn bọ́ọ̀ bá ṣára lọ́wọ́ ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú omíyalé ọ̀gbàrá ya ṣọ́ọ̀bù léè tí ó ń lé wọn léré kúrò níbi tó wà o. Ẹni tí a mọ̀ sí dókítà kan, ìyẹn Uche Ojima, tó jẹ́ alága fún àjọ NMA, ló jẹ́ kí kinní ọ̀hún di mímọ̀ lánàá lólùwà Àbújá. Ó pé ọ̀pọ̀lọpọ̀ òkú ni a ti gbọ́ báyìí wípé níṣe ló ń ṣeré báyìí lórí omi lẹ́yìn ìgbà tómi náà bá wọlé tán, bẹ́ẹ̀ tó padà gba ẹ̀mí lọ́rùn àwọn èèyàn. Tẹ̀ bá gbàgbé, àjọ kan tá a mọ̀ sí United Nations ló ti ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé ṣe rí àwọn ìpínlẹ̀ bíi 24 ló máa jẹ́ pé kinní ọ̀hún mà ti ṣàkóbá fún lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Kódà wọ́n ní pé èèyàn tó tó bíi 100,000 bíi 6 níye ló máa jẹ́ pé wọ́n ti sọ ẹ̀mí nù, nígbà tó jẹ́ wípé èèyàn tó tó 1,200 ní igba níye ló máa jẹ́ wípé ilé tiwọn náà ó máa ti ṣe bẹ́ẹ̀, ó ti bómi lọ o. Wọ́n ní pé kinní ọ̀hún lẹ́ pé ó wá ń padà wá fa wàhálà tòun ti lọ́gbọ̀lọ́gbọ̀. Wọ́n ní pé bá a bá ṣọ́ra lórílẹ̀‐èdè wa Nàìjíríà, bí òkun ṣe ń sùn lórí omi, ó ṣeé ṣe kó padà fa àìsàn lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Wọ́n wá ní pé àmọ́ kinní kan ló kù kí ìjọba lè ṣe o. Wọ́n pé kíkiní kinní ọ̀hún, wọ́n ní bí ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà bá lè kún àwọn gómìnà gómìnà ní ìpínlẹ̀ lọ́wọ́ nípa pípèsè oúnjẹ, bẹ́ẹ̀ nípa pípèsè ibi tí àwọn èèyàn yóò máa gbé àti ṣípèsè ibi tó pé àwọn èèyàn yóò máa ṣe gáàsì dáadáa, tó pé kíní ọ̀hún kò ní padà fa òórùn àbí bẹ́ẹ̀ kó padà fa àìsàn sáwọn èèyàn lára. Bí bẹ́ẹ̀ kọ́, bí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí ò bá tètè gbé ìgbésẹ̀, Ọlọ́run má jẹ́ ká tún rí àrùn kò gbóògùn lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Ó dáa, ẹ jẹ́ ṣe bẹ́ẹ̀ mú èmi lè tó wà lóde láàárọ̀ yìí. Wọ́n pé àwọn agbésùmọ̀mí o, wọ́n pé wọ́n mà tútù lọ jí àwọn akẹ́kọ̀ọ́ kan gbé báyìí o, tí ifáfitì kan tí a mọ̀ sí Nsukka. Àgbọ́ wípé àwọn tó jẹ́ agbésùmọ̀mí lè jẹ́ pé wọ́n jí àwọn akẹ́kọ̀ọ́ gbé ní ifáfitì tí a mọ̀ sí Nsukka, tẹ́gbọ́n wọn tó bíi 10 níye lójúnà tí a mọ̀ sí Nike Ipu Nsuku ló máa jẹ́ wípé kíní ọ̀hún jẹ́ ohun ìbànújẹ́ pátápátá fún àwọn tó yẹ pé wọ́n ń bẹ lápá gúúsù oòrùn. Wọn pé kíní ọ̀hún ló máa ṣẹlẹ̀ ní ọjọ́ Sunday, níbi tí àwọn agbésùnmọ̀mí náà ti wá ń pè pé àlò àlò owó tí àwọn fẹ́ òun náà lówó tó tó bíi 300 mílíọ̀nù náírà o. Wọ́n pọ̀pọ̀lọpọ̀ ẹbí lọ́bẹ̀ sí ní káwọ́ sókè báyìí wípé ńbo làwọn ti fẹ́ rí 300 mílíọ̀nù náírà o. Ìròyìn náà wá tẹ̀wájú báyìí lọ́wọ́lọ́wọ́ pé ṣe rí àwọn tó wá jẹ́ ẹbí gbogbo àwọn tí wọ́n jí gbé náà, wọ́n padà wá ṣe ìpàdé pọ̀ ńbẹ̀. Níṣẹ́ ni wọ́n á bẹ̀rẹ̀ sí ní dá owó ọ̀hún wá tó ìlàjì mílíọ̀nù 1 o. Wọ́n ní pé níṣẹ́ ni àwọn agbésùmọ̀mí náà pé láyé ńkọ́, àwa kọ́lẹ̀ kó ìwà fún o. Wọ́n níṣẹ́ ni àwọn agbésùmọ̀mí náà sọ wípé àwọn ṣetán báyìí láti pa gbogbo àwọn akẹ́kọ̀ọ́ náà lẹ́yìn tí àwọn jí gbé o. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ilé ẹ̀kọ́ náà lẹ́kùn wọn ṣe kéde o wípé ẹ̀yin akẹ́kọ̀ọ́, ẹ máa padà bọ̀, ààyè ti wà báyìí, àwọn olùkọ́ ti padà sínú yàrá ìkẹ́kọ̀ọ́ o. Àwọn akẹ́kọ̀ọ́ náà tó lọ sínú yàrá ìkẹ́kọ̀ọ́ ló padà bọ́ sọ́wọ́ àwọn agbésùmọ̀mí tó yẹ kó wọ́n fẹ́ fi ọ̀run náà, wọ́n fẹ́ fi lá wọn àwọn òbí wọn lójú. Kọ́lẹ́dùmarè wá gbà wá lọ́wọ́ agbésùmọ̀mí lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Ẹ wò ó, ẹ jẹ́ ṣe bẹ́ẹ̀ ká mú èyí tì síbì kan láàárọ̀ tòní, tó yẹ pé ẹ jẹ́ lọ sókè lọ́ọ̀nà tabalọ̀ tabábọ̀, àwọn ṣe máa ṣe bẹ́ẹ̀ wájú nàná àwọn òyìn tá a ti kà fún yín láàárọ̀ tòní.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tó jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Ẹ káàbọ̀ padà, a ti wà lábala ibi tá a ti ń mú òyìn ìyànnà wá fún yín láàárọ̀ tòní. Ọ̀pọ̀lọpọ̀ òyìn láti mú kà fún yín láàárọ̀ yìí, àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí ó pọn dandan fún wa láti rí wípé ẹ tẹ̀lé wa lórí òpó YouTube wa, ìyẹn Bàbá Gbàgede Ìmọ̀ TV. Bẹ́ẹ̀ lórí ti Facebook wa, ẹ láǹfààní láti tẹ̀.
Ẹ wò lórí Facebook wa, ẹ láǹfààní láti tẹ̀lé wa lórí Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀.
Bẹ́ẹ̀ lórí ti Instagram, ẹ tẹ gbàgede ìmọ̀ _22.
Ẹ wo bí ẹ̀yin wá fẹ́ polówó ọjà ni, ẹ tẹ nọ́mbà tá a fi ń wọ̀nyí yẹn.
Ó dá, ẹ jẹ́ ṣe bẹ́ẹ̀ kábẹ̀rẹ̀ sí máa mú kinní ọ̀hún lẹ́yọ̀kan òṣọ́ka. Àmúka tó ṣe bẹ́ẹ̀, èmi Sọ́ní Sodiq Abiodun ni mò ń kí yín káàbọ̀ sí abala ibi tá a wà yìí. Ẹ jẹ́ fàyè sílẹ̀ fẹ́ni kejì mi láti tẹ ọkọ̀ rẹ̀ fún yín.
Tó ẹ káàárọ̀ gbogbo ojú tó ń wò wá nílé lóko àti lẹ́yìn odi. Ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀ náà ṣì ni. Èmi àbúrò yín, ọmọ yín, Rasheedat Adébímpé Mọ́sùrù lórúkọ ti tèmi.
Ó dà, ẹ mọ̀ wípé lójoojúmọ́ báyìí, lẹ́yìn tí a bá ti ka ìròyìn fún yín tán, ó ṣe pàtàkì kájọ mú kinní ọ̀hún, kájọ fi ojú ṣùnùkù wò ó. Wọ́n ní pé ojú ṣùnùkù báyìí òun làgbà fi ń wò ọ̀rọ̀. Ọ̀rọ̀ tó bá ta kókó, àá fojú àwò wò ó. Èyí tó bá fẹ́ ṣe bẹ́ẹ̀, tó bá fẹ́ di gágá, a gbọ́dọ̀ fojú ọ̀gbẹ̀rì wò ó, ojú àwò náà la gbọ́dọ̀ fi wò ó. Wọ́n ní pé àgbààgbà mẹ́ta ló mọ̀dí ẹ̀ta. Ibi tí àgbààgbà bá ti wà, orí kan kíní ọ̀hún ò kì í wọ́. Àmọ́ ṣe dáńgbé lórílẹ̀‐èdè Nàìjíríà, kíní ọ̀hún máa ń yí sẹ́yìn ni, kọ́lọ̀ ń ṣàánú wa ni. Ó dà, ẹ jẹ́ bẹ̀rẹ̀ báyìí lórí èyí tó wà lóde tó ṣe pàtàkì jù láàárọ̀ yìí. Lánàá, ibi tí mo ti ní kí n jókòó pé àkókò ti tó kí n tiẹ̀ mú iyán, ẹ bá ń gbé yán wá ń bẹ̀ yẹn pẹ̀lẹ́gùsí o, àti ṣe wàhálà jù, ó ti pẹ́ látàárọ̀. Mo ń jẹun lọ́wọ́ báyìí, kí ní ọ̀hún tó bá wọlé gágángán, kí rèé lọ́ba pé ẹ wo èmi Godwin Emefiele ni o. Ló bá bẹ̀rẹ̀ sí máa ka kíní ọ̀hún pé iṣẹ́ rí owó Nàìjíríà látòrí 200, 500, 1,000, kódà àwọn òyìn míì sọ wípé ₦100 gan òun bẹ́ẹ̀ nínú owó tẹ́ wọ́n fẹ́ kókò nílẹ̀ báyìí lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Wọ́n wá lọ tún owó ọ̀hún tẹ̀, ẹni pé wọ́n á tún ṣe ní ọ̀nà tó yàtọ̀, wọ́n á gbé àwọn kankan yọ, àwọn yọ àwọn kankan bẹ́ẹ̀, wọ́n á fi àwọn nǹkan míì sí ẹ̀wọ̀n pé wọ́n fẹ́ redesign yẹn.
Gẹ́gẹ́ bí àwọn olóyìnbó ṣe máa ń pè é, wọ́n fẹ́ ṣe àtúnṣe àwọn kan lórí owó náà. Wọ́n pè ìdí ni wípé ọ̀pọ̀lọpọ̀ owó tẹ̀ ń wò yìí ló jẹ́ wípé àwọn kan ti ṣe ayédèrú ẹ̀ síta. Bẹ́ẹ̀ ni wọ́n ní pé àwọn kan ti ṣe ayédèrú owó náà síta, pé kódà ayédèrú owó tó ṣe síta yìí ló jẹ́ wípé ó ń padà ń fa wàhálà sílẹ̀. Bẹ́ẹ̀ kò jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ kó tiẹ̀ lè mọ owó tó jẹ́ ayédèrú mọ́ àti owó léyìí tí ó jẹ́ ògidì mọ́, látàrí ọ̀nà tí wọ́n ń gbà ṣe owó náà síta. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ni Godwin Emefiele sọ. Ó ní pé ṣe rí owó tí ó wà níta ó pọ̀ púpọ̀ táwọn ṣe síta, àmọ́ owó tó wà lọ́dọ̀ táwọn kò tó nǹkan kan, ìyẹn tó wà nínú àwọn báǹkì. Wọ́n ní pé owó tó wà lọ́wọ́ ọmọ Nàìjíríà òun ló pọ̀ jù. Ìgbà tó ń sọ owó náà, wọ́n pé ṣé owó eléyìí lè máa ká ọmọ Nàìjíríà? Torí owó tó ń mẹ́nubà, owó òun kò ń ṣe owó. Wọ́n sọ pé àwọn ṣe owó tó tó bí àbí tírílíọ̀nù 3 ó lé 3, 3.3 trillion naira òun làwọn ṣe síta. Àmọ́ owó tó wà lọ́wọ́ àwọn èèyàn ń ta lọ́wọ́lọ́wọ́ báyìí is 2.7 trillion naira. Owó tó wà lọ́wọ́ nínú àkáǹtì tàwọn òun ni ojú bí àbí owó ọ̀hún ò tó nǹkan. Kí ni ohun tó wá yà mí lẹ́nu òun ni pé tó ń jẹ́ kó di mímọ̀ ni pé wọ́n ní pé 20 ọdún sẹ́yìn làwọn ti tún owó náà tẹ̀. Èmi tó pé owó tó tún tẹ̀ ń gbà yẹn, àwọn àmọ̀gbà tó tún àwọn owó náà tẹ̀. Ẹ ṣé ọwọ́ 2005, 2006 kọ́ ló ṣe àtúntẹ̀ owó náà gbà yẹn. Àmọ́ wọ́n ní pé wọ́n fẹ́ tún owó náà tẹ̀ báyìí. Tútún owó tẹ̀ ìyẹn ń ṣe wàhálà o. Àmọ́ àwọn owó tó dárúkọ pé àwọn fẹ́ tó tẹ̀ òun gangan nìṣòro báyìí. Ẹni fẹ́ tó owó tẹ̀ ní ìgbà tó fẹ́ tó owó tẹ̀ ńgbà kan, wọ́n bẹ̀rẹ̀ látòrí ₦5, wọ́n tún ₦5 tẹ̀, wọ́n tún ₦10 tẹ̀, wọ́n tún ₦20 tẹ̀, ₦50 wọ́n tún tẹ̀. Wọ́n bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ sí máa ná owó ní láìlọ́ọ̀nù.
Láìlọ́ọ̀nù, bẹ́ẹ̀ ni.
Wọ́n tún ₦500 tẹ̀ tó fi dórí 1,000 lọ nígbà náà dáadáa. Kódà wọ́n padà ṣe àwọn owó tẹ́ pé kọ́bọ̀ tá à ń ná tẹ́lẹ̀ àárí àwọn atọ́ pé ààrí pé owó kọ́bọ̀ àwa ná nígbà táwa kékeré, àmọ́ wọ́n padà tún kọ́bọ̀ ṣe síta. Lóòótọ́ kò fẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ nítumọ̀, àwọn èèyàn ò náwó yẹn gbà yẹn tó fi dé pé padà gbá wọn lé. Àmọ́ síbẹ̀síbẹ̀ wọ́n ṣe àtúntẹ̀ kọ́bọ̀ tá a rí dáadáa. Nísìnyí àwọn lè fẹ́ bẹ̀rẹ̀ láti orí ₦100, tó pé àwọn ìròyìn kan sọ pé ₦100, àwọn kan sọ pé ₦200, ká sọ pé ₦100. Wọ́n bẹ̀rẹ̀ láti orí ₦100, 200, 500, 1,000. Kí ló ṣe ₦5, ₦10, ₦20, ₦50? Ó túmọ̀ sí wípé ẹni tí ò bá lówó, ó pé ó kéré jù, tá bá ká bẹ̀rẹ̀ sí máa wò ó sí pé ó kéré jù o, ẹni bá fẹ́ ra bisikí fọ́mọ báyìí, kó bẹ̀rẹ̀ sí máa kiri ṣé kí ni, kó máa prepare pé òun máa bá bisikí ₦100 fọ́mọ. Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí báwa gba 50 kọ́bọ̀, à ń ra búrẹ́dì, à ń rẹ̀wà, a máa jẹ tá a máa lọ sí school, tá a bá tún bọ̀ nílé àti yọ̀dọ̀ ló ń jẹ, àti fowó yẹn jẹun, owó tó bá kù á lọ sọ́tún kóló. Ọ̀pọ̀lọpọ̀ tó ná 50 kọ́bọ̀ nígbà tó wà kékeré, wọ́n mú nǹkan tí mò ń sọ. Ìgbà tá wá owó tó kéré jù tá à ń gbà lọ sílé ìwé, ìgbà tó yá ni pé nǹkan ń bàjẹ́ díẹ̀díẹ̀, à ń gba ₦5 lọ sílé ìwé, a máa ná, a máa dé. Ìgbà míì à ń gba, ìgbà tó yá máa ń gba ₦10, à ń gba ₦20. Owó yìí sì ṣe bẹ́ẹ̀ nítumọ̀. Ẹlòmíì nígbà tó wà ní ilé ìwé secondary school nígbà títí ẹ̀, ó ₦50 ló máa ń gbà ló fi ń jẹun. A tún yọ owó ọ̀sán bẹ́ẹ̀. Lọ́wọ́ táwa yìí, ₦50 kò ra bisikí. Èèyàn gbọ́dọ̀ sọ pé òun fẹ́ fi ₦50 ra bisikíìtì fọmọ kékeré. Ìjọba mọ̀ wípé àwọn owó yìí wọn ò ní wúlò mọ́. Tó o bá tún owó náà tẹ̀, ó túmọ̀ sí pé kí ni owó yẹn ṣe kí ni ó ń ṣe bẹ́ẹ̀, ó ń lọ nìyẹn. Owó tó o bá ti tún tẹ̀, tó o ti ṣe àtúntẹ̀, tó o fún ní nǹkan tó ń gbé ní concentration, ó túmọ̀ sí pé owó yẹn ò ní túmọ̀ mọ́ nìyẹn. Nǹkan tí àwọn ìjọba sọ fún wa ni pé ṣáàgé ₦5, ₦10, ₦20, ₦50, owó mẹ́rin yẹn wọn ò ní túmọ̀ mọ́. Àwọn èèyàn ti ń sọ tẹ́lẹ̀ àròbí arọ́ ni. Èèyàn kan sọ wípé tó bá yá, gbogbo àti máa kọ́lé ìṣì ń bọ̀ wá ṣépè fáwọn tó wà nílẹ̀ yìí, tẹ́ pé àwọn ọlọ́pàá da orí owó rú. Àwọn kan wà tẹ́ pé wọn àti àárín wọn ló mọ́ lórí owó, àti àwọn èèyàn mọ́ lórí owó. Àwọn míì ò tiẹ̀ bẹ́ẹ̀ tó pè ní abanikọ́kù, gbàdé pé kò ná ₦10 gan rí. Ọmọ mi wá pé ta ló jẹ́ Murtala Muhammed náà nígbà tó bá ní pé lọ mú múrí kan wá, á ní kí ló ń jẹ́ múrí kan. Gbàdé pé wọn ò fún ₦20 kò ná rí. Ó náwó ara kéré jù bí àríwẹ̀ rí.
Bí òun ní ₦50 òun ló ná tó kéré jù gẹ́gẹ́ bí owó. Ibi tí orílẹ̀-èdè wa Nàìjíríà wá ń lọ báyìí òun rèé o. Owó tó fi máa ṣe bẹ́ẹ̀ kéré jù lórílẹ̀-èdè wa Nàìjíríà, tá a bá ṣọ́ra, láàrin ₦100 sí ₦200 ni tó máa ṣe bẹ́ẹ̀ kéré jù lórílẹ̀-èdè wa Nàìjíríà, láàrin ₦100 sí ₦200 ni. Nísìnyìí, ibi tá à ń lọ lórílẹ̀-èdè wa Nàìjíríà, owó ń ṣe bẹ́ẹ̀, owó ń ṣe bẹ́ẹ̀, owó ń ṣe bẹ́ẹ̀, ó ń kàdínkù ńlẹ̀. Àmọ́ ibi tá à ń lọ mọ́ o. Ìgbà tá ṣé kíní yóò yé mi mọ́ o. Tó bá yá 1,000 kan la máa ná lórílẹ̀ Nàìjíríà, wọ́n á tiẹ̀ wọ́n á kó 200 500 àdè ní àwọn méjèèjì wọ̀, a máa ná 1,000 nìkan la máa ná. Ẹ wá ní pé káwọn èèyàn máa ṣe bólabóla. Ṣé mo yẹ iye àwọn èèyàn tí ìyà ń jẹ ṣá? Ìyà ń jẹ àwọn èèyàn, wọn ò lè sọ̀rọ̀. Ohun tó máa ń dùn mí jù ni pé a máa sọ pé àwọn ológun, àwọn tí àwọn ológun ń fà ó pọ̀ bẹ́ẹ̀. Àwọn ológun ẹ wọ́n ń dúró tí àwọn olóṣèlú. Ẹ jọ̀ọ́, àwọn tó jọ ọ̀dọ́ fúnra wọn kọ́ tó ń dúró sẹ́yìn àwọn olóṣèlú, tẹ́ pé nǹkan tó ń ṣe ó ń bá wọn lára mu, àwọn náà wọ́n ń gbè sẹ́yìn wọn. Àwọn ológun máa wọ̀ pé táwọn bá ní pé káwọn má gbè sẹ́yìn àwọn olóṣèlú, àwọn ọ̀dọ́ sì ń bọ̀ wá gbè sí wọn lẹ́yìn, káwọn kóra dúró sí wọn lẹ́yìn jẹ́jẹ́. Ó tọ́ ni, kò sí ẹni tó rọrùn fún, kò sẹ́ni tí kìíní rọrùn fún báyìí. Ohun tó fi lè mú kí ìyàwó Buhari pariwo síta pé ẹ̀yin ọmọ Nàìjíríà má bínú, òun bẹ̀bẹ̀ ni. Ó túmọ̀ sí pé òun kò mọ̀ pé àwọn èèyàn ń jìyà. Àwọn tó mi lọ bá ń lé tẹ́ pé ebi ń pa wọ́n tẹ́lẹ̀, omi tó wà lọ ṣe ẹ lẹ́ o, ẹ jẹ́ mo wáyà lè yí gbé o. Ní agbègbè Bayelsa tó ń ta àwọn agbègbè níbi Niger Delta àti gbòmíì tó mi lọ kí wọ́n pé ẹjọ́ mo wáyà lè yí gbé ní ẹjọ́ ẹkún lé fún mi o, láńlọ́ọ̀dù dédé. Àwọn tá à ń sọ yìí lọ́wọ́lọ́wọ́ tá à ń sọ yìí, ẹlòmíì ò ní tó fẹ́ sùn, kò ní nǹkan tó fẹ́ jẹ. Wọ́n wá lọ wábì kan fún wọn bí yàrá ìkàwé kan, yàrá ìkẹ́kọ̀ọ́ kan, wọ́n lọ wà fún wọn kọ́ ló máa sùn síbẹ̀. Wọ́n máa wá pọ̀ dìbà níbi tó bá kó wọn sí. Á ti pé kí ilé ibi tó ti ṣe gá kí yẹn máa rùn, pọ̀lọpọ̀ nǹkan máa kò sí nǹkan tó létò ta ní bíbá àfi kọ́ lọ́n wá ṣàánú wa. Ẹ jẹ́ fàyè sílẹ̀ fẹ́ni kejì láti sọ díẹ̀ lọ́rọ̀.
Ẹ wò ó, ọ̀rọ̀ yìí ó sọ sí ni lẹ́nu, ó buyọ̀ sí i. Ìṣòro kò ṣe é pọ́nlá, iyọ̀ kẹ̀dẹ̀rẹ́ kò ṣe é tú dànù. Kí ni ká ti gbọ́? Ṣá máa sọ pé Nàìjíríà ń dojúrú ni, àbí ṣá máa ní ó ń dorí kodò, àbí àbò ń dá sí i? Àdúrà tí gbogbo wa náà máa ń jí gbà láàárọ̀ kùtùkùtù pé ẹ jẹ́ kí ìlú ìtì ẹ̀ dáa. Ṣe bọ́n kan l'Amẹ́ríkà tó yẹ pé tó bá jí láàárọ̀, God bless America lè máa gbọ́. Èwo làwa ń ṣe ń bíbá ní Nàìjíríà? Èèyàn mélòó tiẹ̀ ló sọ pé ìkó tí ẹ ṣe ìsìn tó yẹ pé ọkọ mi ò gbúdọ̀ ríṣẹ́ o, ọmọ mi ò gbúdọ̀ ṣe gbá. Ìyẹn lè máa sọ pé a fẹ́ rántí pé Nàìjíríà kan, Nàìjíríà fún alára ẹ̀ gan pàápàá, ìṣòro gan lòun gan fún alára ẹ̀ láyé ọ̀tọ̀. Ìgbà ńlá tó fẹ́ ṣe gbogbo eléyìí dà, ara wí tán, nǹkan tó wá kàn wá kù nílùú Nàìjíríà báyìí sí òun ni ká wá ká rebrand owó, as in a fẹ́ ṣòwò tuntun. Ṣé nǹkan tó kàn wá kù nìyẹn? Iye ètò ààbò, ẹ rí nǹkan kan ṣe sí. Iye àwọn agbésùmọ̀mí, ẹ rí nǹkan kan ṣe sí. Oríṣiríṣiríṣi ètò ìlera gan, kò ṣe mẹ́nu bà.
Ó ń lera lọ́wọ́.
Èyí tó tiẹ̀ tún jẹ́ ti ẹ̀kọ́ gan pàápàá yẹn gan forí ṣọ́kán, ṣó wá dà bẹ́ẹ̀? Ìgbà òkè nísìnyí ẹlẹ́fẹ́ ₦200, ká tẹ̀sán pé ó bẹ̀rẹ̀ láti ₦100, ẹ fẹ́ ₦200 ṣe, ẹ fẹ́ 200 àti 500, 1,000, ẹlẹ́fẹ́ rebrand, ẹ fẹ́ ṣe ní tuntun. Tẹ bá tiẹ̀ wá ṣe ní tuntun, ìgbà wo ni gbogbo adé ṣe bẹ́ẹ̀ ni pé àmọ́ pé Nàìjíríà fún wa lára wa, tá bá máa bẹ̀rẹ̀ advantage àti disadvantages Nàìjíríà nílùú wa táwa yìí o, bribery and corruption number one ni wa. Kódà ẹ̀kọ́ máa fún wa ní award ẹ̀ ni pé kò sí nǹkan tó fẹ́ ṣe tí wọn ò ní ṣe
Àwa la wà nípò kejì àbí kò kẹta. A máa wà nípò.
Kò sí nǹkan tá a ṣe báyìí, a máa ìlú òyìnbó lọ́hùn, àwọn ẹlẹ́wọ̀n tán ni wọ́n máa ń fi ṣòkòtò sí bèbèrè ìdí. Àgbà wa sọ di pé à ń ságì ń bíbà, gbogbo nǹkan tí wa lódì lódì. Ìgbà kan náà lọ́lọ́ fẹ́ ṣe 5,000 alápapọ̀. Ká ní wọ́n ti wà rówó òun ṣẹ̀ṣẹ̀ mọ́ èèyàn tó tiẹ̀ máa jẹ gbèsè. Ẹlòmíì àti ẹ̀mú owó dání gan, ó lè ti jábọ́ lọ́wọ́ ẹ̀. Wọ́n á di pé owó ti jábọ́ odidi ₦5,000 wá lẹ fẹ́ ṣe sí pépà ẹ̀yọ̀kan ṣó ṣe gbọ́ sétí. Èmi ní five ẹ̀ nígbà tó tún owó yìí náà ṣe. Àwọn náà àti gbọ́njú dáadáa. Ọdún náà lọ́ọ̀ mi nípa ṣe nínú mi ń dùn ní owó tuntun, owó ìfáyìn. Èyí tí mo ta fi jóná, ta fi tọ́ná ló pọ̀ jù. Ẹ̀dẹ̀pọ̀ ọmọ kékeré nǹkan máa ń jọ wọ́n lójú. Kí á pa, wọ́n ti bọ́ sídìí àtùpà. Ìyá wa súnkì. Àwa di pé owó wọn ní owó ń bàjẹ́, owó ń bàjẹ́. Máa mọ́ lọ ẹgbẹ́ bóyá gbà lọ fi ra bisikíìtì. Àwọn ò lè gbá o. Ẹ̀rí pé ó ti ṣe, ó ti kákò ni. Látàrí pé kí ni nylon ni.
Kò sí bó ṣe lè wà ní ẹ̀gbẹ́ iná tán àbí kó fi ra iná, ó máa ṣarajọ ni. So kí la wá ń sọ? Kí ló ń dùn wá? Kí ló ń jó wa lọ́wọ́ tá fi jó lẹ́nu? Gbogbo èyí tí à ń ṣe yìí kò bójú mu. Ìjọba ẹ wá ẹ tẹ̀ tí wá sọ ìgbésí ayé wa, ẹ wá sọ di gàárì, ẹ yán. Gbogbo bí ò gbẹ, kò sí nǹkan tó kàn yín, kó ṣà ti dọ́jà kẹ́ ṣà ti tà ni. Ní ò bójú mu. Nísìnyí náà tẹ bá tún ní ₦5, ₦50, ₦20, ìgbà tẹ bá pa àwọn yẹn tì. Ẹlòmíì gan níbi tó bá ti ń tan, tó bá jà fún ₦50, inú ẹ̀ máa máa dùn. Látàrí pé kí ni, ó lè fi ₦50 yẹn, ó lè fi ra gàárì bí owó ṣúgà ò tí ẹ̀ yọ. Àmọ́ ìgbà tẹ bá kọ́ àwọn yẹn kúrò ńlẹ̀ sí, àti ẹlòmíì gan àti fún èèyàn kan ní àpò kan ₦200, ó máa ní ẹlòmíì lára. Bèlè ta sí ₦50 tẹ́lẹ̀ fẹ́ kó kúrò ńlẹ̀. Àwọn ọmọ tiẹ̀ tí wọ́n ń gbọ́n síbẹ̀ fọ́mọ ní 1,000, kẹ́ fún ní ₦20, 1,000 ló máa ná wọ́n gán. Àwọn owó ọ̀hún gan pàápàá kò ní ìtumọ̀ mọ́. ₦20 sì tẹ bá mú lọ, ó lójú nǹkan tí ₦20 gan lè rà lásìkò táwa yìí. Eléyìí ò ṣe rọ́. Nǹkan tó jẹ́ pé ₦20 nígbà mí báyìí, a ra pure water. Kò sí, wọ́n fẹ́ ra pure water ₦20, mẹ́rin ló máa kó fún yín. Nísìnyí ẹyọ kan ni. Ṣó da? Ẹni wá lára.
₦10 ra pure water gan mọ́. ₦20 ló ra pure water báyìí.
Kódà sweet gan sí àtorí ₦20 ni. Ó ṣàṣà gan ní sweet tẹ máa rí tó máa tà ₦20. Ẹ máa ₦50 ni, ₦100 bẹ́ẹ̀ ṣe máa rí nìyẹn. Nísìnyí a máa fẹ́ mọ́ ọmọ lọ ilé ìwé sí, a máa rò pé okay, lẹ́yìn ìgbà tó ti jẹ oúnjẹ lé, a máa ná bí i ₦200 torí pé ọmọ fẹ́ jẹ bisikíìtì, ó fẹ́ jẹ bisikíìtì, ó fẹ́ jẹ sweet lọ sí ilé ìwé. Ìgbà wo gan la tó fẹ́ ṣe gbogbo eléyìí dà? Bí ẹ bá ti ẹ̀rọ nǹkan kan, ẹ̀rọ tàwa mẹ̀kúnnù. Ọwọ́ ò dọ́gba, ìka wa yìí ò dọ́gba, ìjọba, ìka wa ò dọ́gba. Ẹ má ní wá lára. Ẹ wò, kò jẹ́ bó ṣe jẹ́ o, kò jẹ́ bó ṣe jẹ́.
Lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú owó, owó lórílẹ̀‐èdè wa Nàìjíríà, àwọn kan máa gbàdúrà wọn pé owó, owó, mo fẹ́ ní rẹpẹtẹ, owó, owó, mo ní ẹ lò. Àmọ́ owó ọ̀hún ló wá ń ṣe bẹ́ẹ̀ sá fún ọ̀pọ̀lọpọ̀ mẹ̀kúnnù lórílẹ̀‐èdè wa Nàìjíríà, tó wá ń ṣe bẹ́ẹ̀ ń sá lọ. Tó bó ṣe ń sá lọ tó bẹ́ẹ̀ làwọn tó wà nípò náà ń kókó lẹ̀ o, wọ́n pe ẹ̀yin kẹ̀ ẹ̀ nírìn kẹ̀kẹ́. Ó dà, wọ́n pe owó léyìí tí ó ṣe pàtàkì sí àwọn, òun náà ló bẹ̀rẹ̀ láti ₦100, ₦200, ₦500 tó di 1,000. Wọ́n ní pé ṣe rí àwọn owó yòókù, àwọn yẹn wọn ò nílò tí ẹ̀jẹ̀ ẹ fa àwọn yẹn lẹ̀ tí yẹn tọ́jú àwọn yẹn sápò. Tí yẹn bá tán, ẹ máa bá yí. Eléyìí tó wà lọ́wọ́ tàwọn yẹn làwọn máa lọ ṣe àtúnṣe sí. Ohun tẹ̀yin rò lọ́kàn yín lápá ọ̀rọ̀ yẹn, ẹ̀yin náà lè fi sí abẹ́ abẹ́mẹ̀ lọ́wọ́ ìsàlẹ̀ ẹ̀ níbi comment section. Ẹ jẹ́ á fò fẹ̀rẹ̀ bọ́ sí ìròyìn míì lẹ́yìn tí a mú wá fún yín láàárọ̀ tòní. Tẹ́ ẹ bá gbàgbé, a sọ fún yín wípé ṣẹ́rí orílẹ̀-èdè Amẹ́ríkà, àwọn ló ti bẹ̀rẹ̀ sí ní fi sọ wípé ṣẹ́rí ẹ̀yin ọmọ Amẹ́ríkà, ẹ fọkànbalẹ̀ o, digbí làá wà fún yín. Ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò ààfin ṣeré lórílẹ̀-èdè Amẹ́ríkà, ẹ kún bọ̀ wá dáadáa. Wọ́n pe ṣẹ́rí àwọn tó jẹ́ òṣìṣẹ́ lórílẹ̀-èdè Amẹ́ríkà tó ń ṣiṣẹ́ ní àwọn ẹ́mbásì láwọn iléeṣẹ́ ìjọba tó jẹ́ ti ìlú Amẹ́ríkà léyìí tó ń gbẹ ní ìlú Èkó àti olúùlú Àbújá ló jẹ́ kó sọ fún pé báyìí pé tó bá wù wọ́n láti pé wá wù pé ó wù wọ́n látọkàn pé kó fẹ́ kó lórílẹ̀-èdè Nàìjíríà máa padà bọ̀ lọ́dọ̀ wọn, kó jẹ́ káwọn mọ̀. Kódà wọ́n ti bẹ̀rẹ̀ sí ní máa kọ́ àwọn ọmọ orílẹ̀-èdè Amẹ́ríkà báyìí lọ sí òkè òkun. Látàrí pé kíni? Látàrí ìgbésùnmọ̀mí tí orílẹ̀-èdè náà sọ pé ó ṣeéṣe kí ìgbésùnmọ̀mí kó wáyé o. Ó yẹ káwọn agbésùnmọ̀mí kó tún ṣe ọṣẹ́ láwọn ibi báyìí, láwọn ibi báyìí, láwọn ibi báyìí báyìí. Àjọ DSS bọ́ta lóòótọ́ nígbà tí orílẹ̀-èdè Amẹ́ríkà bọ́ta tó sọ̀rọ̀ kíní ọ̀hún. Wọ́n ní pé òótọ́ àwọn ti gbọ́, àmọ́ àwọn nǹkan táwọn ní lọ́kàn ni pé káwọn ọmọ Nàìjíríà kọ́ ẹ pé wọ́n wà lójúfò. Bẹ́ẹ̀ tó bá rí kinní kan tó yẹ pé ó ṣe kinní, kó jẹ́ kí àwọn gbọ́. Ọ̀rọ̀ gidi ni àwọn gbọ́ lẹ́nu àwọn DSS. Ọlọ́pàá náà tó dé ní pé ẹ ọmọ Nàìjíríà fọkàn yín balẹ̀, àwọn máa rí pé àwọn pèsè ètò ààbò lọ́nà tó yẹ pé yóò le dáadáa. Bẹ́ẹ̀ àwọn máa rí pé àwọn ṣiṣẹ́ tàwọn gẹ́gẹ́ bí iṣẹ́ léyìí jẹ́ pé òfin là lé àwọn lọ́wọ́. Ẹ pé ọ̀rọ̀ táwọn méjì sọ yìí, ó jẹ́ pé ọ̀rọ̀ tó yẹ pé ohun tẹ́ pé òun náà máa sọ náà nìyẹn. Àmọ́ ṣẹ̀ṣẹ̀ dáa líla kọ́ ka ìròyìn kan lánàá tó sọ fún wa wípé ṣe rí irọ́, irọ́ pátápátá gbu òun ni Amẹ́ríkà tó ń ti Bìrìtìkó ń pa. Kò sí nǹkan tó ń jẹ́ ìgbésùnmọ̀mí mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà o. Kódà bàbá tó sọ̀rọ̀ ní pé ṣe rí technically and spiritually, wọ́n ní pé àwọn ti pa, kò sí ìgbésùnmọ̀mí mọ́ Nàìjíríà. Torí kí ni? Ìgbésùnmọ̀mí ti di ohun àfisẹ́yìn tẹ́gùn fi aṣọ. Wọ́n ní ṣe rí orílẹ̀-èdè Nàìjíríà tá wà yìí, lọ́wọ́lọ́wọ́ tá wà yìí, wọ́n ní pé kí ló ń jẹ́ ìgbésùnmọ̀mí mọ́? Nigeria is now safe. Ẹ jọ̀ọ́, safe tí wọ́n fi sẹ́yìn ẹ̀, ìyẹn gan lójú á jẹ́ kí ẹgbẹ́ àjọ kan tá a mọ̀ sí HURIWA. Àwọn yẹn ní pé Bàbá, ẹ kó là kó lẹ́kọ̀ọ́, ẹ kó kọ́là.
Ẹ kò kọ́.
Kí ló dé? Kíní yìí ń ṣẹlẹ̀, ó ń ṣẹlẹ̀ lójoojúmọ́, àwọn èèyàn sì ń ra, àwọn èèyàn ń para, ẹ̀rù ń bà àwọn èèyàn. Àwọn ìlú tó jẹ́ ìlú òkèèrè, tó jẹ́ ìlú ńláńlá tó sọ wípé kíní yìí fẹ́ ṣẹlẹ̀, ẹ̀rù ń bà àwọn fúnra wọn. Ẹ̀yin ní pé it's safe. Wọ́n ní pé ìgbà tẹ́ pé ẹ̀yin lọ́lọ́pàá, ẹ ní àwọn tẹ́ pé wọ́n máa dúró tì yín lẹ́yìn.
Bẹ́ẹ̀ni. Àwọn bodyguard.
Ẹ pé àwọn èmi ò kí ń fẹ́ sọ púpọ̀ lọ́rọ̀ lórí àwọn ọ̀rọ̀ báyìí tó wá jẹ́ pé olóṣèlú àbí kankan ń fẹ́ sọ púpọ̀ lọ́rọ̀ tó jẹ́ pé lọ́pọ̀lọpọ̀ ìgbà agbára mọ nǹkan tó jẹ́, wọ́n á gbìyànjú láti fi sọ́dọ̀ tí wọ́n dáadáa náà ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àmọ́ ìgbà tí orílẹ̀-èdè Amẹ́ríkà ti rí pé nǹkan báyìí ló ṣẹlẹ̀, pé nǹkan báyìí ni orílẹ̀-èdè Nàìjíríà ń sọ, pé àwọn náà pé àwọn eléyìí wọn ò fẹ́ mọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò, wọn ò fẹ́ rí kinní ọ̀hún gẹ́gẹ́ bí ohun tó ṣe pàtàkì.
Wọn ò fẹ́ mọ̀ ní
Ó dáa, ẹ jẹ́ ká ẹ ti yàwọ́ náà tiwa, ká máa kó àwọn tiwa, ká máa kó wọn lọ.
máa kó wọn lọlé.
Lóòótọ́ ọ̀pọ̀lọpọ̀ ìròyìn ló ń ṣe àfihàn, bẹ́ẹ̀ ló ń ṣàlàyé wípé lórílẹ̀-èdè Nàìjíríà, àwọn ọlọ́pàá, àwọn tó jẹ́ àjọ DSS àtàwọn míì wọ́n ń gbìyànjú nípa tiwọn. Àgàlẹ́ lu Àbújá wọ́n ń gbìyànjú, kódà wọ́n ń ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ńbẹ̀. Kódà nínú ìwé wọ́n sọ fún wa pé ìdí tẹ́ pé àwọn agbésùnmọ̀mí sọ pé àwọn máa tún àwọn padà bọ̀ lára ṣe ọṣẹ́ ńlá míì, òun ni wípé bí àwọn tó jẹ́ àjọ DSS, àwọn ọmọ ológun ṣe ya bò wọ́n nínú igbó wọn tó wà, tẹ́ pé wọ́n lé wọn kó ńbẹ̀, wọ́n ti sá kó ńbẹ̀, wọ́n wá padà wá sí ìlú Àbújá. Gbàdé pé wọ́n ti ní àwọn ibùdó ibùdó díẹ̀díẹ̀ ńbẹ̀, ibẹ̀ ló wá wà sí tẹ́ pé àwọn máa ya bò wọ́n níbẹ̀. Wọ́n ní pé látàrí iṣẹ́ táwọn ọmọ ológun ṣe náà láti pé wọ́n ya bò wọ́n, wọ́n fojú wọn hàn máa bo, òun náà ló fà á. Ṣé rí bí àwọn kan bá ń ṣiṣẹ́, ẹ jẹ́ ká máa gbóríyìn fún wọn.
Bẹ́ẹ̀ni now.
Báwọn kan bá ń ṣiṣẹ́, ẹ jẹ́ ká máa gbìyànjú láti ràn wọ́n lọ́wọ́. Ọ̀nà àbáyọ ni ká máa wá sí nǹkan. Ohun tí èmi rò kó ṣe pàtàkì nìyẹn. Àkókò yìí wọ́n sọ fún wa pé ìgbésùnmọ̀mí wà, ó ń bọ̀, ó dẹ̀ máa le koko. Ọ̀nà tá a máa wá dé kí ní òun òfin ní wáyé rárá, òun ní ká gbà. Òun ní ká ètè máa jókòó ká mójútó àyè yìí. Nígbà tí bàbá àwọn náà sọ, ẹnikẹ́ni kò sọ̀rọ̀ Nàìjíríà, mo jẹ́ àwọn Nàìjíríà. Oníkálukú ayé kíni, a máa wo ọ̀nà tá fi ṣe kíni, tá fi rí pé òun dáàbò bo ara ẹ̀ ni.
A máa ṣe tiẹ̀.
Nǹkan tó fi lẹ́ẹ̀kan ọmọ Nàìjíríà nìyẹn, wọ́n ò ní wí pọ́n.
Níbo?
Wọ́n á ní pé ó da ìgbésùnmọ̀mí àbí, ó da ẹ̀m tá a máa ṣe ṣọ́ọ̀ṣì wa rèé, a bá bẹ̀rẹ̀ lábẹ́ aago 8, a parí láago 10, oníkálukú ilé yá.
Bẹ́ẹ̀ni, ilé o.
Ọmọ Nàìjíríà náà gbọ́n, wọn ò tá fẹ́ kú. Wọ́n tó bá yẹ ti dáhùn, wàá kọ̀ nípa ọmọ ṣọ́ọ̀ṣì kan máa ń lọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan ni.
Lẹ́yọ̀kọ̀ọ̀kan lẹ́yọ̀kọ̀ọ̀kan pé à,
1, 2, bẹ́ẹ̀ mọ́ṣáláṣí náà bá ti kírun tán, tó bá ti láàárín bóyá bí kíní, bóyá bí kíní, tó bá ti ṣe àdúrà níwọ̀nba, oníkálukú gbọ̀nà díẹ̀ ni, kò sí tó ń ṣe èèṣẹ́ ní fẹ́ kú mọ́.
pásítọ̀ má kó bá mi. Ilé ni o. Kò sí o.
Òyòkù wọn lọ máa ṣe nínú yàrá wọn.
Kò jù bẹ́ẹ̀ náà lọ. Kò síbi tí Ọlọ́run ò sí.
Kò sẹ́ni tó fẹ́ rìn nínú ọjà, tó fẹ́ pẹ́ nínú ọjà bíi tẹ́lẹ̀ mọ́. Wọ́n sáré kó pápápá, yá, ilé yá. Ṣé rí kọ́lọ́run ṣàánú wa ni?
Àmín, àmín, àmín.
Bí àwọn nǹkan ṣe ń jẹ́ ẹ̀kọ́ fi ń tó wa létí, àwọn tí ò níbi tó fẹ́ lọ, tó wọ́n pé mẹ̀kúnnù ni wọ́n, wọn ò lórílẹ̀-èdè míì tó fẹ́ lọ. Àwọn ló máa ṣe pọlọ tí wọ́n lẹ̀. Wọ́n mọ̀ pé ìgbésùnmọ̀mí òótọ́ ló ń ṣẹlẹ̀. Ẹ wò ó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Èkó lánàá tó ní pé àwọn kan wọ́n wọ kíní sọ bo kíní sójú, wọ́n fi nǹkan bojú, wọ́n dẹ̀ gé èèyàn lẹ́sẹ̀, wọ́n dẹ̀ ṣe, wọ́n dẹ̀ tún gbé lọ. Ṣé ìgbésùnmọ̀mí kọ́ nìyẹn ni? Kí nìyí ń pọ̀, ó dẹ̀ ń jinlẹ̀ sí, ó ń wọlé sí wa lára. A dẹ̀ ń sọ wípé a ti ṣẹ́gun ẹ̀. Olúwo ṣé o, ẹ bá ń gbọ́, àṣẹ́gun, àṣẹ́gun ní bàbá, ní bàbá, àṣẹ́gun, a ti ṣẹ́gun ẹ̀ lóòótọ́, a ti ṣẹ́gun ẹ̀, a ti ṣẹ́gun ìgbésùnmọ̀mí. Ẹ jẹ́ ká fi sọ́kàn wa lọ́kàn pé a ti ṣẹ́gun ìgbésùnmọ̀mí lórílẹ̀‐èdè wa Nàìjíríà.
A ti ṣẹ́gun ẹ̀.
Àkókò wa kò dúró dè wá, ẹ mú wa nítorí ẹ̀mí ò sì ní ṣàìfà ìsílẹ̀ fẹ́ni kèmí láti sọ púpọ̀ lọ́rọ̀. Àmọ́ láàárọ̀ yìí, ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí a ti ṣe fẹ́ ta àwọn pápákọ̀ òfurufú wa nílẹ̀ yìí, wọ́n nípa àwọn ilé iṣẹ́ kọ̀ọ̀kan, wọ́n sọ pé àwọn fẹ́ rà á, wọ́n ní mẹ́ta nu wọn lọ́ọ́ ti fẹ́ tà. Wọ́n mẹ́nu bà Nnamdi Azikiwe, wọ́n mẹ́nu bà ti Murtala Muhammed, àbí mẹ́rin ló mẹ́nu bà. Wọ́n ní mẹ́ta nú ẹ̀ ni wọ́n ti rẹ́ni tó fẹ́ rà á. Àmọ́ ẹ̀kọ́ tó kù yìí, èyí tó kù bí i Cross River kọ́ ni Port Harcourt, wọ́n ní wọ́n ti rí ẹni tó fẹ́ ra ìyẹn. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn, mo rí orúkọ kan bíi Changi, àwọn Amẹ́ríkà wà níbẹ̀. Ìkan Changi máa ń pé Chinese ló fẹ́ rà. Àwọn ilẹ̀ òkèèrè láṣà fẹ́ ta gbogbo ẹ̀ fún ajé àwògbá.
Oh.
Ẹ já ṣe bẹ́ẹ̀ ká máa fèyí ṣe lọ láàárọ̀ tòní. Ohun tí ẹ bá ní lọ́kàn ńbẹ̀ yẹn, ẹ fi sọ́wọ́ sàlẹ̀. Gbogbo wa la mọ̀ wípé k'Ọlọ́run ṣàánú, k'Ọlọ́run jẹ́ kó orílẹ̀-èdè Nàìjíríà kó lè dá ni.
Àmín, àmín.
Àmọ́ èyí gan ló fà á tẹ́ pé àwọn kan sọ wípé, ah, ẹ wò kíní yìí ó ń ṣe bẹ́ẹ̀, ó fẹ́ sú àwọn. Ẹ gbọ́ fi ń pariwo pé kíní, ẹ jẹ́ kí àwọn gbé ìgbálẹ̀ tàwọn Káwọn gbálẹ̀ sọ́tọ̀, káwọn máa lọ. Ọlọ́run nìkan ní kinní ọ̀hún yé. Bó ti yé ẹ̀yin tí ẹ wà nílé ńbẹ̀ yẹn, ẹ fi èròǹgbà yín sọ̀wọ́ sàlẹ̀, ẹ pé ẹ fi sọ̀wọ́ comment section ńbẹ̀ yẹn. Ohun tó bá wò lọ́kàn lórí ti YouTube wa, ẹ kọ síbẹ̀, Facebook wa, ẹ kọ síbẹ̀, bẹ́ẹ̀ Instagram wa, ẹ má ṣe bẹ́ẹ̀ láì kọ síbẹ̀ bákan náà. Èmi Sọ́ní Sodiq Abiodun, kí tó máa dágbére lẹ́yìn, ẹ jẹ́ ń fàyè sílẹ̀ fẹ́ni kejì mi.
Tó gbogbo ojú tó ń wò wá nílé lóko lẹ́yìn odi, èmi ọmọ yín, àbúrò yín náà la ṣe ń sọ pé ẹ ṣé o, gbogbo ojú tẹ fi ń wò wá kò ní fọ́, etí kẹ̀dẹ̀ fi ń gbọ́ wa náà kẹ̀dẹ̀rẹ́ kò ní di o. Ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀ náà ṣì ní. Rasheedat Adébímpé Mọ́sùrù lórúkọ ti tèmi.
Lágbó Ọlọ́run tí di ọ̀la tá a tún máa láǹfààní láti pàdé ara wa sọ̀rọ̀ púpọ̀, bẹ́ẹ̀ ká ọ̀pọ̀lọpọ̀ ìròyìn fúnra wa lẹ́ẹ̀kan sí lórí ètò wa Ojúmọ́ Aláyọ̀. Èmi Sọ́ní Sodiq Abiodun mo ń fi àkókò yìí dágbére fún yín wípé ó dìgbà o, ire o.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.